Welcome to Ogbaski TV channel. Ogbaski TV channel is all about the everyday event in our society, both within Africa and Africans in diaspora. The world is full of ups and downs, but this channel brings out the best to heal depression and frustration. Please like, comment, and subscribe to our channel. Do not forget to press the notification bell to receive fresh and new videos as they drop on a daily basis. Bye.
Special nínú irọ́. Ah, irọ́ tó dẹ̀ máa ń pa, àwọn ọ̀rọ̀ tó máa dùn mọ́ lẹ́nu ní mi ìrírú wèrè báyìí rí. Up to yesterday, ìyá òun sunkún lórí fóònù. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé tó bá wá rí bẹ́ẹ̀, ṣọ́mọ wèrè yóò ní gbé síta? Ta ló ń sunkún? Ta la play níbi tí ìyá ẹ̀ ti ń sunkún? Ọlọ́run o, ṣé ká tútù play ìyá ta ló ń sunkún? Nǹkan tó ń ṣe ló fi ń búyàn. Bó ṣe rán Fọlá lẹ́wọ̀n náà nìyẹn, tó ní ìyá òun lọ sẹ́wọ̀n. Ìṣẹ̀lẹ̀ àbàmì tó ṣẹlẹ̀ sínú ayé ẹ̀ ló fi ń búyàn. Olórí burúkú, olòṣì, ẹni tó wáyé wá pasán, ẹni tó pò pé ayé ẹ̀ bí ejò tó kọjá lórí àpáta ni. Olórí burúkú, ikú tó béèrè wá rí, ọmọ á rí, ìyá á rí, àwọn ọmọ yìí á rí, àwọn tó kù tó ń wà lára ẹ̀, àwọn aṣọ ara ẹ̀ wọ́n á rí. Agbára Ọlọ́run, bó ṣe sọ ló ṣe máa rí fún ẹ.
Tó ń sunkún, tó ń fi tìsàlẹ̀ gbé, tó ń fi tìsàlẹ̀ gbà, àwọn olórí burúkú tó bá yí ẹ̀ jẹ́, wọ́n wá ń ti olórí burúkú ẹ̀.
Ṣẹ gbọ́?
Wọ́n wá tì ẹ́ pa tí wà.
Ṣẹ gbọ́? Ṣẹ́rípáyé lè ti bàjẹ́. Èmi nìyẹn o, èmi ló ń bá sọ̀rọ̀ bí ọmọ inú ẹ̀ o. Àwọn olórí burúkú tó ba ayé ẹ̀ jẹ́, wọ́n wá ń tiẹ̀. Àwọn olórí burúkú ló ba ayé ìyá ẹ̀ jẹ́ tó ń tiẹ̀. Báwo náà ṣe ba ayé ìyá ẹ̀ jẹ́ tó tún wá ń tiẹ̀? Ìwọ rè o ò ládé lórí, o ò nọmọ tó ń tọ́, ìyá ń dágbé. Ṣẹ́gun yọ wá send wòwò Solúṣọlá lamẹ́ríkà, oníwòwò ọ̀fà àgbáyé nation. Ẹ jẹ́ ká tún play wòwò ẹ̀ díẹ̀ ní pé wòwò ẹ̀ yẹn, mo máa try láti send ẹ̀ sí fóònù ẹ̀ nísìn. Mo tún ṣiṣẹ́ tiri, ó ti gbá ski tó ń ṣiṣẹ́ o, kò kọ́ mọ́ mi lára mọ́ ni mo ṣe máa fúnyàn ní Nàìjíríà. S8 ni bó ní reason tí mo fi tún ṣe. Mo ń bọ̀ o. Sódà ní pé mo máa fi ṣí kí náà ti ń porúkọ ẹ̀, máa wá WhatsApp kan sí, máa wá transfer gbogbo nǹkan yẹn síbẹ̀, sódà tí n bá ń lo fóònù ilé, màá lè máa display kíní yẹn. Ó máa lẹ́tìkẹ́ lórí ìkànnì. Ṣẹ́ ti rí? Ṣẹ́ rí bó ṣe fine? Ṣẹ́ ti rí fóònù mi S8? Ẹ lè believe pé mo ti fi ṣe show rí o, tí mo fi ń ṣe show, tí máa gbélé, tí máa fi ṣe show, kò possible mọ́.
Ìṣòfò ni. If tí I will not keep quiet for you.
Ìyálàjà ẹ, tó bá keep quiet, ó ti keep quiet wọnú sàárè nìyẹn, kò ní ṣoríire.
Ọgbà.
Iṣẹ́ Lizzy ò yá mọ́, ó jẹ́ wá powó, kò ní dáa fún ẹ.
Tó bá ṣe show mẹ́ta, máa ṣe 20 fún ẹ.
Olórí burúkú, olòṣì, kò ní dáa fún ẹ, ò ní ṣoríire tó bá ṣe.
Kò yẹ ọyàn tèmi lè wà ní anywhere.
Báwo lọ yẹn ṣe lè wà lẹ́niwẹ̀ẹ́ tó bá jọmọ tán bí nínú ilé rẹ̀? Báwo lọ yẹn ṣe lè wà lẹ́niwẹ̀ẹ́? Ọlọ́run tí wò wẹ́ sáyé, òun náà yẹn lè wà everywhere. Are you mad? Are you stupid? Are you for real? Ibo ni ọmọlúàbí ẹ wà? Ibo ni ìjẹ́ obìnrin ẹ wà? Ibo ni ìṣẹ̀dá ayé ẹ wà tí ọyàn ẹ lè fi go viral tó tún worí pọ́n? Ibo ni ìṣẹ̀dá ẹ gbé sí? Ibo ló gbé sí? Báwo ni ìṣẹ̀dá ẹ ṣe burúkú? Ibo láyé ẹ bàjẹ́ dé tó jẹ́ pé wòwẹ́ lè go viral, tó normal sí gbèsè ayé ìyá ẹ̀, ó normal sí gbèsè ayé bàbá Kẹ́mi dìde, ó normal sí gbé ayé bàbá Pupa àfihàn jẹyọ, bàbá Kúntakúntè, ó normal. Orí ẹ ti burú. Kí ni mo sọ fún ẹ? Orí ẹ ti burú bí orí egúngún. Be careful, na express you dey go. Orí ẹ ó ti burú. Olòṣì, má ṣe àǹfààní, ó máa ṣánkù ni. Èmi abẹ́rẹ́ ajẹ́ ẹ máa bẹ mú dáadáa, máa ṣàpẹ́. Kwame and Dorcas, Kwame and Dorcas. Ok, ẹ jẹ́ n yọ aago ọwọ́ mi jàre. Ṣẹ́ẹ̀rì, mo ti yọ.
Àgbàlagbà ni mí. As a mother, you failed because ọmọ kékeré minor, ọmọ kékeré minor at the age of 11 years old náà ti bá ọmọ sùn mọ́ olórí burúkú yín nínú ẹbí yín náà.
Ṣe ti gbọ́? Abájọ tí kan ṣe ya dìdìrìn sí Ìbàdàn, àṣàdì age of 11, 4 years wọ́n ti ń bá wọn sùn. Abájọ ilé wọn náà láti rí disable ọmọ olójú olúgọ́gùn lójú, ilé wọn náà láti rí ọmọ ẹni àkọ́bí ẹ̀ ni o. Ta lélẹ̀?
Olórí burúkú ni ìyá ẹ̀, olórí burúkú ni ìyá ẹ̀. Mo tiẹ̀ ti tètè relé, kò tiẹ̀ nídìí kó stress àwọn tèmi. Mo ti rí ẹ, mo ti ṣá sí blocking, mo ti rí àbí àbó nǹkan, mo ti rí, mo ti rí ẹ ṣé. Àwọn olùṣọ́ fẹ́ kí red red máa pọ̀ lórí show mi náà ni. Mo ti rí, mo ti block ẹ. Ẹ jẹ́ ń gbé comment òṣì ẹ kúrò, so mo ti block ẹ.
Lọ́ ti dún ọmọ pamọ́ yìí lọ́wọ́.
Ẹ at the age of 4 years náà ti dún ọmọ ẹ pa. At the age of 4 years náà ti dówó gan pa. Òun ni kò sọkùnrin tó lè gbé ẹ sílé. Ẹni tí wọn ò bá dó tán bá yẹ ẹ̀jẹ̀ kékeré, báwo ni block tube tó ń gbàtọ̀ lọ, ó block? Kò ń ṣojú lásán ní nǹkan yẹn ṣe máa ń block. Wàá mọ̀ pé láti kékeré ló ti jẹ́ odó ń gúnyán, òun ló ṣe gbúdọ̀ dá tìmúlẹ̀ lódó, torí odó ni ẹ. Wọ́n gún ẹ, wọ́n gún ẹ, wọ́n fọ ọmọ odó sínú odó, wọ́n gún nígùnkúgùn, wọ́n mú okó, wọ́n fi já làákàyè, wọ́n fi já ọpọlọ, wọ́n fi jórí pípé, wọ́n wá da ìdààmú, wọ́n wá da block tube, wọ́n da damage ẹ̀, womb damage, wọ́n wá gbé gbogbo ẹ̀ sínú ayé ẹ̀. Bó dẹ̀ ṣe máa rí fọ́pà kan owó ẹ̀ náà nìyẹn. Wọ́n ti mú okó, wọ́n ti fi damage womb, wọ́n ti fi damage block òun náà. Like mother like daughter. Àṣẹ ọ̀run ti gùn, bó ṣe máa jẹ́ nì. Mò ń bọ̀.
Wọn ò bá wa sùn ní age of 11, wọn ò bá wa sùn ní age of 12. Irú ẹbí wo nìyẹn? Bàbá ọmọdé wà ń bẹ̀ níbi tí wọ́n ti ń bọ́ wọn sùn, ó dẹ̀ ń wò. Àbúrò bàbá ọmọ tó bọ́mọ sùn gan, ìyá ẹ̀ tún jẹ́ kó mọ̀ pé ṣé ò fẹ́ ṣorí burúkú ni? Kí ló dé tó fẹ́ bá yé ọmọ tòun jẹ́? Ipe tó bá ọmọ ẹ̀ ó dùn.
Ṣé ti gbọ́? Ó ní bàbá ọmọ òun níyẹn yáṣì, ó ní lajú lẹ́bàá, ó ní wọ́n ga ẹsẹ̀ ọ̀pá kan jálajàla owó òun. Ó ní lójú yáṣì ni wọ́n ti fi okó burúkú náà ti fi damage gbogbo agbárí ẹ̀. Ó ní lójú nọ́ọ̀sì ni wọ́n ṣe tí okó burúkú náà ṣe tì í bọ ọ̀pá kan, wọ́n tì í bọ ní ẹnu, wọ́n já gbogbo ẹnu ẹ̀. Òun ló ṣe jẹ́ pé ẹnu ẹ̀ ti loose. Bọ́ sọ̀rọ̀ tí ò yẹ kó rẹ́rìn, ó máa rẹ́rìn. Bọ́ sọ̀rọ̀ tó yẹ kó rẹ́rìn, á rẹ́rìn. Bọ́ ní come, á go. Bọ́ ní go ló máa come. Orí ìyẹn ti gbà bọ̀dẹ̀, kò mọ what to do because wọ́n ti fo okó burúkú, wọ́n ti fi jàǹfààní ayé ẹ̀. Òun gan ti ní block tube, ó ti ní womb damage. Ẹ mọ̀ pé nǹkan tó bá wà lára àyà nígbà míì, téèyàn ò bá má dúró àgbà, like somebody like apatẹnijẹ́, ó máa ń bọ́ sórí ọmọ. Òun náà máa ń sọ pé èèyàn ń jogún ẹ̀ lọ́wọ́ ọ̀yá ẹ̀. So ọmọ rẹ̀ ó ti jogún womb damage àti block tube lọ́wọ́ olórí burúkú yìí, torí pé wọ́n fokó jáfùrọ̀ wọn láti 4 years. Ẹ ṣáà ẹ understand. In fact, nọ́ọ̀sì gan bó ṣe gùn tó yẹn ló ti ń do oyin, oyin wèrè, oyin tí dùn tó ti kó sáyé, oyin tó ti bàjẹ́, oyin rádaràda. Ọ̀pá kan ejò tó kọjá lórí àpáta. Ó dà ní porí ẹ burú, Fúnkẹ́. Ṣèbí nǹkan tó ga ẹ tó sọ ni mo analyse. Àbí ó làwọn family ẹ wà tó kó ṣì wá sórí show? Bastard. Oh, comment again. Tó bá ti comment, ẹ bá mi fi red dead sí instead of kí n block ẹ. Mo delete ẹ ni, mo ti delete ẹ.
Ọmọ ẹ̀ ó dùn náà nìyẹn náà. Kí ni ìyá ẹ̀ rí ṣe sí? Ìyá aláyẹ̀ ò máa rí nǹkan kan ṣe sí. Continue, òbò ìyá ẹ̀ jápọ̀ mọ́ fún ọ.
Continue òbò yá ẹ. Kí ló ń rùn? Òbò Dorcas. Kí ló ń rùn? Òbò Adébísí ìyá Dorcas. Kí ló ń rùn? Òbò ọ̀pá kan tó wà lọ́wọ́ Dorcas. Òbò ẹ̀rùn olóṣì. Olúṣọlá sọ pé ó ní mú ẹ dídò rẹ́ẹ̀dì, ó ní wá ń tì bòbò, ó ní tì bòbò, ní ká ló mọ̀ kóun ti tọ́jú yẹn náà. Ayé ẹ ti bàjẹ́. Ó wá ń wẹ̀. Ẹ wá wò Ìwòwò Nation. Mò ń bọ̀, ẹ jẹ́ ká tún sáré ṣú ẹ̀ eléyìí. Ah, a máa máa ṣú ẹ ní o. Ẹ má worry, máa send ẹ sórí another phone tá a máa máa rí show dáadáa. Kò máa máa ń ṣe torí mo dára tàbí mo máa dúrà gbà. Mo ń bọ̀ o. Ah, ibo ló wà gan? Ibo ló wà gan? Ok, mo ti rántí ọ̀dọ̀ ẹ̀ tó wà. Mo dẹ̀ gbọ́dọ̀ fi fóònù sí náà kó tó di pé abẹ́ẹ̀rí ni ó ná normal kan yóò wà lórí pọ́n. Abẹ́ẹ̀rí ni, abẹ́ẹ̀rí ni bọ́lọ̀ ń ṣe já sí wòwò. Abẹ́ẹ̀rí ni, abẹ́ẹ̀rí ni.
Feels nice and
Hey! Hey! Ṣé ti rí? Ṣé ti rí? Ṣé ti rí? Ọwọ́ ló fi dìímú. Ṣé rí bọ́lọ̀ ń ṣe bojú ẹ̀jẹ̀? Ọlọ́run bojú ẹ̀jẹ̀. Ó dẹ̀ bọ̀ sí bathroom fúnra rẹ̀, ló ṣí ọyàn ara ẹ̀ báyìí, ó dẹ̀ send ẹ̀ sí Amẹ́ríkà, ọyàn dẹ̀ go viral. Ẹni kó bá mi wá ibi tí wòwò mi wà àbí tọmọ mi wà. Ìwòwò ẹ wà ń ta, tọmọ ẹ wà ń ta. Ẹni tó bá mọ náà Bolúṣọlá, kó bá mi pè, kó bá mi bẹ̀ pé kó má bínú pé mo bu lọ́jọ́ yẹn. Ó ṣe dáadáa tó bá wa jọyàn ẹ síta. Ẹ bá mi sọ fún pé thank you. Ìtọ́mọ ẹ̀ tó wà lọ́wọ́ ẹ bá wa jù ú lé lórí. Ṣé wọ́n jẹ́ ká tún padà? Ó ní sinmi.
Bàbá yẹn ò lè sọ̀rọ̀, wọ́n yẹn ní òun kàn máa ní ẹ̀. He's a very quiet guy. Ẹ jọ ti bá rí beautiful lady tó bá fẹ́ fẹ́ Mr. Akini. Very handsome. Very handsome guy. Ẹ wò ó, kò ń sọ̀rọ̀. Kò sí torí orí burúkú tọmọ yìí ṣe. Kó fi jọ́kọ̀ kò sórí ṣòro láti sọ̀rọ̀. Ó ń ṣe tiẹ̀ ni. Ọmọ yìí ó ń neglect bọ̀bọ̀ yìí ó.
Ó fẹ́ pè pa ni.
Àwọn ní tí bá ní kò tó ṣe fún Tó frustrate ẹ ní ìtàló.
Mò ń bọ̀ o.
Àwọn èèyàn.
Èmi ò gbé tà lórí.
Ọmọkùnrin ló ṣépè fún.
Ara irọ́ kan náà ni.
Iṣẹ́ ló ń bàjá.
Èmi ò gbé tà lórí. Mi ò sọrun one week ní tà lórí.
Wàá ta mọ́, wàá mú yẹn, wàá ta mọ́, àwọn èèyàn tó ẹ, wàá máa tọ́ wọn, èèyàn bú ẹ, wàá kú.
Ẹ bó ṣe ń ṣe nìyẹn. Kí ni Fọláṣadé ṣe fún ẹ tó fi ta mọ́? Fọláṣadé tó ní gbé wòwò ẹ̀ síta nu group, kí ló ṣe fún ẹ? Fún mi Beauty World, kí ló ṣe fún ẹ tó fi bá yẹ cream ẹ jẹ́, tó fi bá wa gbé bàbá aláwo tó ń fẹ́ wá? Mélòó mélòó léèyàn tó ti ta mọ́? Kí ló tó ṣe múyàn lọ sí police station? Ṣe bó níwòwò ẹ̀yẹn kò má ta, ó lè ó possible, ó ṣeé ṣe kó wà ní gbogbo àgbáyé. Kí ló tó ṣe gbéyàn lọ station lórí ìwòwò? Orí páyé ẹ ti bàjẹ́. Ṣé wọ́n tọ́ tó ẹ? Àbí jẹ́jẹ́ wa kọ́ la jókòó tọ́jú wòwò ẹ síta báwa ta gbèjẹ gan àbẹ wí lẹ́yìn àròtàbí amọ̀tọ́ náà mú ẹ lára láṣẹ gbèjẹ. No, mò ń béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ. Ọmọ òfò, ọmọ àṣìtánì, ọmọ tó lórí burúkú, ìyá burúkú bí ọmọ tí ìyá òṣì bí ọmọ tádé bí síwín, ẹlẹ́nu ẹlẹ́nu já wáyà, ìyá oníkùn bíi ti pitó, ìyá oníkùn jọlọjọlọ, very ugly family. Ojú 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 lóge, ikùn ò dá, òbò ò dá nìyẹn. Ojú lóge, ikùn ti bàjẹ́ àfi bíi gbá pitó. Bẹ́ẹ̀ náà ni kí ẹ ìsàlẹ̀ ti bàjẹ́. Bẹ́ẹ̀ náà lọmọ ẹ̀, ojúlóge, ìsàlẹ̀ ò dá. Dọ̀kọ́sì ojúlóge, ojúlóge kẹ̀. Ṣé wọ́n wá jẹ́ ojúlóge ni? Fíltà lọmọ láti ilẹ̀. Rubbish.
A ní níbo ló ti ń bọ̀ tí yẹ ò ti lókun lọ́rùn? Orí ẹ̀ burú ni.
Orí bàbá ẹ̀ burú lọ́rùn.
Tí ò ṣe èrè ni. Irú wèrè wo gan ló ń ṣe wèrè tó ń ṣe èrè nínú
Ok, ẹ jẹ́ n block ẹ ní. Ṣé Dọ̀kọ́sì ló wá support àbí ta ni?
Ṣáwọn yìí gẹ̀ẹ́tì?
Jẹ́ n delete ẹ náà kí n tó understand later.
Tí wọ́n ṣépè fún ẹni.
Wọ́n ṣépè.
Getting notification. Help me to share, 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 share. Wọ́n ṣépè fún ẹni. Kò ní yẹ̀ ìyá ẹ̀.
Let's call Ṣọlá to send òkété pekus. Ọlọ́run ó dẹ̀ sọ́nà bò wà lọ́wọ́ òun, ó ní ó ti dídò. Ayé Adébísí wí ò ní dá, Adébísí wí ò ní ṣoríire, àwọn ọmọ tó jáde nínú ò ní ṣe gbangba. Òkè Ṣọlá Ọlálẹ́yẹ.
I feel for you. And God will bless you. I know you are a real man.
Ẹgbọ́n kan tí comment, àwọn comment mi máa ń fọ́ ni. Wọ́n ní that is good. Mo ń bọ̀, ẹni sùúrù, mo gbọ́dọ̀ ka comment. That is good. Apologies to Ṣọlá Ọlálẹ́yẹ for cursing him because the ìwòwò is very useful. Ọlọ́run, ó wà useful bọ́ẹ̀ bá wa bẹ̀ kó bá wa gbé pékùsì òbu ẹ̀ síta àti ti ọmọ ẹ̀, tọmọ ẹ̀ náà wà lọ́wọ́ ẹ̀. Ṣẹ́gun, Ṣẹ́gun, ẹ mọ bàdá Ṣẹ́gun tó máa ó máa ọrùn bíi ẹlẹ́dẹ̀, ìyẹn náà ti dó, ó ti dó ọ̀pá kan wé, ó ti dó pa, ayé ọmọ yẹn ti bàjẹ́.
Ẹ bá mi sọ̀rọ̀, take me as your sister. A máa kó fọ́tò ọmọ yẹn sórí YouTube.
Tó o bá kó sí sórí, tó o bá kó sórí YouTube, ayé ò ní dáa. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, tó o bá kó fọ́tò ọmọ mi sórí YouTube, ayé ò ní dáa. Ṣé o mọ̀ pé ọ̀pá kan owó ẹ jọlọjọlọ, rédèrèdè, játijàti, kò sí fọ́tò ẹ̀, kò sí lọ́wọ́ mi. Ok, tó o bá kó sórí YouTube, ayé ò ní dáa. Kó sórí YouTube, kó wá share sórí Facebook ẹ, kó jẹ́ kí n rí, kò ní dáa fún òfo ló máa ṣe. Máa ṣí Facebook báyìí, tí n bá gbé ojú síbẹ̀, kó pè mí lọ́mọ àlè.
After reporting you, màá máa fi nudity ẹ̀ràn live and direct. Wàá rò pé mo jọ àwọn tó ń gbé lọ sí police station yẹn. Màá kọ́kọ́ report ara mi kí n tó bẹ̀rẹ̀. Wàá dé bíbáyìí, wàá fi ẹsẹ̀ rìn, wàá gba kú bíbáyìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ò ní ṣoríire.
Gbogbo fọ́tò ọmọ yẹn máa fi ṣe ilé tí máa ti download ẹ̀, máa fi fọ́tò ẹ̀ sí.
Gbẹnu ẹ sàn. Ṣé rí pé ó ti ń gùn? Abẹ́rẹ́ mi ń gùn ní kíni?
Fún mi tó fún mi nọ́mbà ẹ̀gbọ́n ló ní kò ní fẹ́ sọ̀rọ̀ torí.
Ẹ jọ, ẹni bá mọ mo pé délédélé, mo pé kí lorúkọ ẹ, ẹ bá mi, ẹ kàn sí mi. Èmi ò record, wàláì mi ò record. Tẹ bá mọ mo pé délédélé, ẹ kàn sí mi. Tẹ mọ kọ ẹ, tẹ mọ nǹkan mi mọ, ẹ kàn sí mi. Ẹ ti understand? Ẹ kàn.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.